Lọ́tùn lọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí kó àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ibà pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbámẹ̀tò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Adé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bẹ́ẹ̀ ní mo wó ẹ ti mọ̀ mí lánàá kó tó dè mí ẹ mo.
Ee, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ẹ má ṣe kámẹ́rà mi tó wà. Portable. Ee, afa.
Portable, fi ẹ̀sọ̀ wọlé, fi ẹ̀sọ̀ wọlé, fẹ̀sọ̀ wọlé, ó máa ṣe é léṣe. Fi ẹ̀sọ̀ wọlé, ó máa ṣe é léṣe, fẹ̀sọ̀ wọlé.
Portable, fẹ̀sọ̀ wọlé, wọ́n máa ṣe é léṣe, fẹ̀sọ̀ wọlé. Ọ̀rọ̀ yìí ló jẹ́ gbólóhùn ìkìlọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí Portable lọ́jọ́ tí àwọn agbófinró, àwọn ọlọ́pàá tí wọ́n kà mọ́lé lórí wípé onígbèsè wá fi ọlọ́pàá gbé Portable lórí ọ̀rọ̀ owó mọ́tò tó lọ rà tí ò sanwó tán. Ẹ wò ó, ẹni a wí fún ọba jó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba jó gbà. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé tó bá ti jẹ́ gbajúmọ̀ lókè erùpẹ̀, o gbọ́dọ̀ máa sá fún. Àwọn nǹkan wà tó jẹ́ wípé tó bá ti jẹ́ ènìyàn tó jẹ́ wípé igba ojú ló mú ẹ́, àwọn ìwà kan wà tó jẹ́ pé o gbọ́dọ̀ ti bọlẹ̀ tó gbọ́dọ̀ jẹ́ kí wọ́n rí. Ibo mò ń lọ lénìí lórí ètò Lágbo Òṣèré, gbogbo ẹ̀ ló kún ní ìtumọ̀, ẹ̀ rí náà wò bí ìran. Torí pé ọ̀rọ̀ Portable ọmọ Ọlálọ́mí ó ti di nǹkan tí gbogbo ayé ń jẹ lẹ́nu báyìí báyìí. Ó ṣeéṣe kẹ́yìn náà ti rí àwọn fọ́nrán tí mo fi wọlé yìí, ṣùgbọ́n ó tún níbì kan tí wọ́n kù sí téyìn ò tí ì rí. Ó tún níbi tọ́rọ̀ ti dé dúró. Ṣé wọ́n gbọ́ ní ìdúró Portable gangan lẹ́yìn tí wọ́n lọ fi ọlọ́pàá gbé? Àwọn wo gan ni wọ́n sọ owó tí Portable jẹ láti rí i pé wọ́n gbọ́ ní ìdúró Portable? Àrà wo ni Portable tún wá dá lẹ́yìn tí ó ti ibi tí wọ́n gbé lọ, lẹ́yìn tó ti bẹ̀ dé, àrà wo ló dá nígbà tó dé? Ẹ ń ríran wò, gbogbo ẹ̀ ni màá yànnàná fún yín lẹ́yẹ kọ̀ọ̀kan lórí ètò Lágbo Òṣèré. Kò wá tó síbẹ̀ o, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń retí wípé ibo ni ọ̀rọ̀ dé lórí ọ̀rọ̀ Mohbad, Mohbad, ọ̀rọ̀ ti bọ́bọ̀ mìíràn yọ o, ọ̀rọ̀ ti gbàyìn yọ, nǹkan ti dé lórí ọ̀rọ̀ Mohbad. Àwọn èsì ńlá kan ti jáde tí gbogbo èèyàn fi ojú sọ́nà fún pé àgbà olófẹ́ jáde, ó tún wá jáde tán, ó tún wá di pé nǹkan míì là bá ń bẹ̀. Kí ni àwọn èèyàn gan sọ nípa ti èsì tí wọ́n fún wa wípé nǹkan báyìí ni ó jẹ́ lórí ọ̀rọ̀ autopsy ohun tó ṣekú pa Mohbad? Ẹ rí lénìí ohun tí ó ṣekú pa Mohbad. Wùmí tó tọrọ àforíjì ṣáájú, ṣé lótìtọ́ ni? Wùmí ti wá bọ́ sórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀, ó ń sọ fún Mohbad ibikíbi tó bá wà wípé kó má sùn o. Kí ló dé tó yín ó ṣe sọ bẹ́ẹ̀ wípé kó má sùn? Alágbẹ̀dẹ Wùmí tó ń lu lójú kan, ó ní ohun tó fẹ́ fàyọ. Ẹ rántí Karimot, ẹ̀gbọ́n Wùmí tí ń ṣe ìyàwó Mohbad, ṣèǹdé ó mà ti padà tọrọ àforíjì lọ́wọ́ bàbá Mohbad tó ṣe ẹnu yákayàká sí, tó bu ní nǹkan bíi ọjọ́ mélòó kan, bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, tó bu bíbù yẹn kò ṣeé kó, tó sọ àwọn nǹkan kan tí Wùmí kó látara Mohbad. Ẹ̀gbọ́n yẹn àbí ẹ̀gbọ́n lẹ́ni lórí ètò Lágbo Òṣèré. Kí ló wá fà á gan tí àwọn mọ̀lẹ́bí Wùmí ṣe ń tọrọ, bí ẹ̀gbọ́n ẹ̀ Karimot ṣe ń tọrọ àforíjì lọ́wọ́ bàbá Mohbad?
Kí ló dé tí Wùmí ṣe sọ pé ọkọ mi Mohbad ò gbọ́dọ̀ sùn lájùlé ọ̀run? Ìgbésẹ̀ wo ló kàn báyìí lórí ọ̀rọ̀ DNA ìyẹn fún ọmọ Mohbad? Ìkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó lónìí. Fọ́nrán ti picture tẹ́rí yẹn, mi ò rò pé ẹ ti rí picture Mohbad yẹn ni o, tí Wùmí fi léde lórí ẹ̀rọ ayélujára Instagram tó fi sọ fún Mohbad pé kó má sùn. Fọ́nrán yẹn, níbi tí ẹ bá ti lè ṣe ìwádìí rẹ̀ dé, ẹ ti lè rí lórí ẹ̀rọ ayélujára. Wùmí lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ gbé jáde. Kí ló dé tó ṣe mú jáde? Ẹ fọ́tò yìí gangan ẹ rí ẹ lè rí, ọ̀dọ̀ Wùmí nìkan lẹ́ẹ̀ ti rí. Ẹ wò, ẹ jẹ́ kí n kí yín káàbọ̀ sórí ètò Lágbo Òṣèré níkànnì amóhùnmáwòrán BGI TV. Ibi tá à ń lọ ò jìnnà lónìí, ibi tá a fẹ́ yà ló pọ̀. Òdú ni mímì kì í ṣe àìmọ̀fólókò, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ni gbogbo èèyàn mọ̀ mí sí. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà, ìyẹn ètò tó bá lọ́gbọ́n lórí ni o. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Má fàyè láfàjù kó má bàa já mọ́ ọ lọ́wọ́, àní gbiṣu káfíkálá fábàdà, irọ́ ni. Ẹ wò ó, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Lénìí, ẹ bá wa pín ètò yìí kó débi tó yẹ kó dé. Ẹ bá wa share rẹ̀ kẹjẹ́ kí wọ́n mọ àwọn àṣírí kan tó sodo sábẹ́ àyẹ̀wò autopsy tí wọ́n ṣe fún Mohbad. Ẹ bá wa share kí wọ́n lè mọ àwọn nǹkan tó dàbí ẹ̀kọ́ tí wọ́n lè kọ́ látara ìwà tí Portable ọmọ Ọlálọ́mí tó ra wọlé. Ẹ jẹ́ kí n ti bí pẹlẹbẹ mú ọ̀lẹ̀ jẹ lórí ọ̀rọ̀ Portable tó ti ń jà rìnrìn ní nǹkan bí ọjọ́ mélòó kan sígbà tá a wáyé. Ẹ má gbàgbé wípé lórí ètò yìí tí mo ṣe gbẹ̀yìn, mo sọ di mímọ̀ fún yín pé Portable kéde wípé òun ti ra ilé ₦100 million sí Lẹ́kí, èyí tó fi kó owó fún Àbú Ebẹ̀ tó bá kọ́ ilé náà sí ìlú Lẹ́kí. Ayégbọ̀nrún mọ̀ gẹ́gẹ́ bí Portable ṣe kéde rẹ̀ pé òun ti donílé sí Lẹ́kí o. Kò pẹ́ láàrin ọ̀sẹ̀ yìí ní ẹnìkan tí Portable jẹ lówó tó lọ ra mọ́tò lọ́dọ̀ rẹ̀ tí ò sì sanwó tán. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n kàn sí Portable. Mọ́tò tí Portable lọ rà lẹ́ ń wò yẹn o, èyí tí ó kọ̀ láti sanwó tán gẹ́gẹ́ bí àdéhùn tí òun àti ẹni tó ń ta mọ́tò jọ ní. Ṣùgbọ́n nígbà tí àdéhùn Portable yẹ̀ lórí wípé màá fún yín lówó tó kù, ó yẹ̀, ó tún wá ń ṣe bẹ́ẹ̀, ó tún dúnkokò mọ́ ẹni tó ń ta mọ́tò wípé ìwọ mélòó lára wa, àyín tó bá ju nínú ó lè ju ní dànù. Portable bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ arábìnrin yìí. Ẹ gbọ́ gẹ́gẹ́ bí fọ́nrán tá a rí náà, arábìnrin yìí sọ ọ́, ó ní Portable ń dúnkokò mọ́ òun lórí pé òun sì ń lówó tó jẹ́ òun. Ibi tí ọ̀rọ̀ wá dé dò yìí, arábìnrin yẹn tó jẹ ní gbèsè wá kó ọlọ́pàá lẹ́yìn, wọ́n lọ sílé Portable wípé lẹ́ni o, àwọn gbọ́dọ̀ gba owó yìí, bí bẹ́ẹ̀ kọ́ Portable gbọ́dọ̀ tẹ̀lé àwọn lọ sí àgọ́ ọlọ́pàá. Lọ́jọ́ tá à ń wí yìí, àwọn ọlọ́pàá ṣe àbẹ̀wò sọ́dọ̀ Portable. Portable sì jáde sí wọn, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ wérọ̀ ní ìta. Kódà wọ́n fi warrant of arrest, wọ́n fi hàn án wípé Portable, ìwé tí wọ́n fún wa rẹ̀ láti wá fi ọwọ́ òfin gbé ẹ. Portable ní pé kò sí òun lẹ́rìí yìí tí wọ́n fi hàn án. Ó ní kò sí wàhálà, ọ̀gá ọlọ́pàá tó ń yẹ ẹyọ àgbo fọ́lóyún igbá kan àwo kan, ṣùgbọ́n àrùn ohun tó fẹ́ dá nínú ọkàn ara rẹ̀ ló wà, ìyẹn Portable. Portable ń lọ sọ́tún, ó ń lọ sósì bí ẹni pé nǹkan ń wà, nǹkan sọnù lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n àrà tó fẹ́ dá lọ́jọ́ tó tá à ń wí yìí kì í ṣe kèrémì. Òun nìyẹn, Portable bẹ́ láti ilẹ̀, ó bẹ́ sódì kejì látàrí wípé ó sá fún ọlọ́pàá, látàrí pé kò fẹ́ jẹ́ kí ọlọ́pàá kó fi ọwọ́ òfin gbé òun. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí bàbá ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́, bàbá náà padà wá ṣe bí ló ṣe kí ni ló padà parí ẹ̀. Ẹgbẹ̀rún Sàámú Portable lọ́jọ́ tá à ń wí yìí, ẹgbẹ̀rún Sàámú Portable ò lè sá mọ́ náà lọ́wọ́, wọ́n padà rí mú lọ́jọ́ tá à ń wí. Ìgbà tí wọ́n wá padà rí Portable mú, wọ́n wá ṣe bẹ́ẹ̀ bí àṣà àwọn eléyìnbó, wọ́n rọ handle, wọ́n mú, wọ́n ṣe bí ọ̀daràn, wọ́n ò tẹ̀ ṣe bí VIP, wọ́n ò ṣe bí ẹni tó lórúkọ rárá. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n mú ní ìmúkùmú, wọ́n dì ní ìdíkùdì.
Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n sọ sínú mọ́tò tí wọ́n gbé wá. Bẹ́ẹ̀ náà arábìnrin yìí sọ fún Portable, "Portable, ṣọ́ra rẹ, fira ẹ sílẹ̀, jẹ́ wàá ṣe rẹ léṣe." Ṣùgbọ́n Portable ó kọ etí kún sí ọ̀rọ̀ tárábìnrin tó jẹ lówó sọ fún un. Àwọn ìwà kan wà tó jẹ́ wípé tá a bá ti di gbajúmọ̀ ènìyàn láwùjọ, a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ mọ́, a gbọ́dọ̀ ti irúfẹ́ àwọn ìwà náà bọlẹ̀ ni. Àti wípé nínú fọ́nrán tẹ rí yẹn àti ohun tí Portable ṣe lọ́jọ́ yìí, àwọn kọ́kọ́ wà tó jẹ́ pé ó gba ìjíròrò, ó gba wípé kíyàn fi òye gbé pé irú ẹ̀dá wo gan ni Portable kan tó di olórin, àti pé tí Portable ò bá jẹ́ olórin gbajúgbajà, àwọn nǹkan wo ni Portable bá máa ṣe lókè erùpẹ̀? Ẹ jẹ́ ká wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ tí wọ́n lọ fi ọwọ́ òfin gbé Portable, ká wá bá yín yànnàná àwọn nǹkan tó sodo sábẹ́ fọ́nrán yìí. Ẹ wò ó.
Ẹ̀hẹ́n, wọ́n tẹ̀lé lélẹ̀. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ẹ má ṣe kámẹ́rà mi tó wà.
Portable.
Ẹ apá
My name is DSD.
I'm coming, sir. I'm coming.
Wait.
Yeah, na Okay, ẹ ń gbé sómi níwájú.
This is a warrant of arrest.
Okay, sir.
In High Court. Right?
No problem, no problem. You are here.
So you're under arrest.
Okay, no problem.
Anything you say, hey, hello.
No problem, ọ̀gá mi.
Anything you say now, go for
No problem now. Hey, Safa.
Hey.
I go die today. Camera bro.
Put inside motor. Put inside.
Portable, fi ẹ̀sọ̀ wọlé, fi ẹ̀sọ̀ wọlé, fẹ̀sọ̀ wọlé, ó máa ṣe é léṣe. Fi ẹ̀sọ̀ wọlé, ó máa ṣe é léṣe, fẹ̀sọ̀ wọlé, fẹ̀sọ̀ wọlé, fẹ̀sọ̀ wọlé, ó máa ṣe é léṣe, fẹ̀sọ̀ wọlé. Ẹ gbé wèrè sínú ilé, ó lọ ṣì. Ó yá.
Ẹ̀rí pé orin yẹn ń dùn, ó ń dùn, ó ń dùn bẹ́ẹ̀. Orin tó gbayé kan nìyẹn o. Portable fi ìwà tó wù lọ́jọ́ tá à ń wí, ó dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó sọ di orin, ó wá pe àkọlé orin náà ní Spiderman. Ṣé bí Spiderman ṣe wù ìwà tiẹ̀ lọ́jọ́ tá à ń wí yìí rèé? Èmi kò ya èmi lẹ́nu wípé Portable, ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ àwọn amúnidára ni. Tí télọ̀ bá ṣe aṣọ gé, wọ́n á sọ pé àrà nígbà míì. Bí bá ṣe báyìí, àrà mo dá. Tí n bá ṣe báyìí, àrà mo dá. Òun ni Pásítọ̀ Portable yìí fi ọ̀rọ̀ yìí ṣe. Ṣùgbọ́n ẹ wá jẹ́ ká yànnàná ohun tó sodo síbi fọ́nrán ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ tá à ń wí yìí. Lákọ̀ọ́kọ́, kí ló dé tí Portable ṣe jẹ́ owó tó tó ₦14 million? Ṣé àìrí owó lọ́wọ́ ni? Ṣé àìsí owó nínú àpò ìṣúra Portable ni kò jẹ́ kó rí ₦14 million san lẹ́yìn tó kọ́lé ₦100 million sí ìlú Lẹ́kì? Àbí Portable mọ̀ọ́mọ̀ má ṣe kí ni, má fẹ́ sanwó náà ni, kó lè dúró di ọjọ́ tí wọ́n máa fi ọlọ́pàá gbé, kó lè rí irú orin tó kọ lẹ́yìn ẹ̀, kó lè rí irúfẹ́ orin bẹ́ẹ̀, kó lè rí kọ, kó tún fi ṣe kí ni, kó tún fi di gbajúmọ̀ sí i? Ṣé àwọn èrò tó wà lọ́kàn Portable nìyẹn tó fi kọ̀ láti má sanwó? Ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin onímọ̀, ẹ̀yin olóye, ẹ̀yin máa bá mi fi ọ̀rọ̀ yìí, ẹ máa bá mi fi òye gbé o, ẹ máa bá mi fi làákàyè, ẹ máa bá mi fi wo ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ Portable yìí. Àti wípé kí ló dé tí Portable ò ṣe ṣe kí ni, tí ò ṣe kọ́kọ́ jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ kó jẹ́ kí àwọn ọlọ́pàá kó mú lọ sí àgọ́ wọn? Àti wípé tó bá débẹ̀ pẹ̀lú ènìyàn tó jẹ́ láwùjọ, mo mọ̀ wípé àwọn olólùfẹ́ kan wà, wọn ò fẹ́ jẹ́ kí ẹ̀gbin kan kó ta lé Portable. Kí ló dé tí kò ṣe tẹ̀lé wọn lọ? Kí ló dé tí àwọn ọlọ́pàá gan tí wọ́n ṣe rough handle ẹ̀? Ṣé àwọn ọlọ́pàá, ṣé wọ́n ti fún ní ọlá tó yẹ kí wọ́n fún tó nígbà tí wọ́n dúró tó yẹ kó tẹ̀lé wọn lásìkò tí ò tẹ̀lé wọn? Ṣé àárí ọlọ́pàá dálẹ́bi lórí bí wọ́n ṣe di Portable nídìkudì tí wọ́n sọ sínú mọ́tò tí wọ́n sì gbé lọ ságọ́ wọn? Ẹ tún wá wo eléyìí o, wọ́n ní tí Portable bá yan orin láàyò pẹ̀lú ìwà bó ṣe fo géètì, ẹ gbọ́ mi dáadáa, wọ́n ní ẹ rí bó ṣe fo géètì, ẹ wò ó dáadáa, èèyàn kan kò lè dídì fẹ́ fo géètì bẹ́ẹ̀ bí kò bá jẹ́ wípé ó ti tan àwọn ìlànà kan. Ẹ wò ó bó ṣe lọ́wọ́ kan ni, ọwọ́ kan ní Portable kò ṣe lẹ́ẹ̀mejì, ọwọ́ kan ló fo fẹ́ǹsì sọ́nì kejì kí àwọn ọlọ́pàá tó gbá tẹ̀lé.
Wá sọ ọ́ di mímọ̀ wípé ó níbì kan tí Portable ti ń bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nípa ti àwọn ìwà tó ń wù láwùjọ kó tó di olórin, àti wípé tí wá jẹ́ wípé Portable kì í ṣe olórin gbajúgbajà, olórin tàkasúfèé lókè erùpẹ̀, irú iṣẹ́ wo ni ẹ̀yin ò bá rò wípé Portable yóò máa ṣe lásìkò yìí pẹ̀lú irúfẹ́ ìwà bó ṣe fo géètì, bó ṣe fo gànà yẹn? Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó sodo sábẹ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ tí wọ́n wá fi ọlọ́pàá gbé Portable yìí, táwọn èèyàn kan kọ̀ gbójú kúrò níbẹ̀ wípé ó fi ṣe kinní ni, ó kàn fi ṣe àwọn nǹkan kan ni. Ó yẹ ká máa wo àwọn nǹkan kan nípa rẹ̀. Portable ṣe léyìí, ó fi ta epo sáṣọ àlà rẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé bóyá ìwà rẹ̀ ó ti ń fẹ́ máa bátayé mu, ó ti fẹ́ máa ṣe bẹ́ẹ̀, ó ti fẹ́ máa ronú pìwàdà nípa ti iṣẹ́ orin tó yàn láàyò, ṣùgbọ́n pẹ̀lú èyí tó ṣe láìpẹ́ láìpẹ́ yìí, ẹ wá wò ó, ṣé àní tún máa ṣiyèméjì nípa iṣẹ́ orin tí Portable yàn láàyò yìí? Àti wípé kí ló dé tí Portable kò ṣe gbé ìwà àtijọ́, kí ló dé tí kò ṣe gbé kúrò lára kó tẹ̀lé àwọn ọlọ́pàá ní wọ́rọ́wọ́? Ọjọ́ tí wọ́n lọ gbé Bobrisky ẹ̀, ṣé irú eléyìí ṣẹlẹ̀? Ọjọ́ tí wọ́n lọ gbé Cubana Chief Priest, ṣé irú eléyìí ṣẹlẹ̀? Ṣó lagídí pẹ̀lú wọn? Ó dá mi lójú wípé tó bá wá jẹ́ pé àjọ EFCC náà ni wọ́n wá gbé Portable, bí àwọn ọlọ́pàá ṣe bí Portable ò bá ṣe ṣe leléyìí. Àwọn nǹkan wà tó jẹ́ wípé kò yẹ ká máa fi ṣe ayọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn wá ṣẹlẹ̀ tán, wọ́n gbónídùúró Portable tipátìkúùkù, ó bá wọn dé àgọ́ ọlọ́pàá. Báwo ni wọ́n ṣe yanjú ọ̀rọ̀ yẹn sí? Ohun tá a mọ̀ ní wípé wọ́n gbónídùúró Portable. Àwọn wo ló sanwó ẹ̀? Àti mọ àwọn èèyàn tó sanwó ẹ̀, ṣùgbọ́n ìròyìn sọ wípé àwọn olólùfẹ́ kan ni wọ́n tún dìde ìrànlọ́wọ́ owó ni wọ́n fi gbónídùúró Portable. Tí ayé bá ń fẹ́, tí ayé bá ń gba tiẹ̀, wọn ò ní fẹ́ jẹ́ kí ẹ̀gbin kan kó ta lé ẹ. Portable wá dé láti ibi tó lọ. Ìjẹ́ mọ ohun tí Portable ṣe? Ó bá kọrin. Ẹ rántí nígbà kan, "I'm not a prisoner" kìnnì kan tó kọ nígbà tí wọ́n kọ́kọ́ gbé, nígbà náà tí wọ́n gbé lọ sí ilé ẹjọ́ kan ní ìlú Ifọ̀, mo rántí dáadáa nígbà náà. Nígbà tó dé, ó fi ìṣẹ̀lẹ̀ yẹn náà, ó fi kọrin ni. Ọlọ́pàá, "I'm not a prisoner, fà mí lọ́wọ́ kí n ṣe kinní kan, gbà mí lọ́wọ́ kí n", mi ò rántí orin yẹn dáadáa. Ìgbà yẹn rèé, nígbà tí wọ́n mú lọ sí ilé ẹjọ́ náà, nígbà tó bọ́ lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ yìí, ó tún ṣe bẹ́ẹ̀, ó fi wọ́n kọrin. Ṣé ká wá sọ wípé gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí Portable ló fẹ́ máa fi kọrin báyìí? Àní sọ wípé ayé di ọyí, ayé ọ̀làjú, ká má máa fi ojú egbò ká máa fi tẹ̀lẹ̀. Òun mà ní Portable ń ṣe. Ẹ má gbàgbé o, bí n bá mẹ́nu bà á ṣáájú, Portable dúnkokò mẹ́ni tó ní mọ́tò, tó ta mọ́tò fún. Ó ní ẹni tó ju nínú ó lè ju ni lọ, ẹni tó ju ni lọ jàre, ó lè ju nínú. Portable dúnkokò mọ́ arábìnrin yìí tó fi di pé, "Àá, kí ló dé? Ìwọ ló jẹ mí lówó, kí ló dé tó tún wá ń tún dún ramúramù, tó ń bú ramúramù sí mi?" Àwọn kan tó tún ṣe bẹ́ẹ̀ tó tún kóná mọ́ ìbínú arábìnrin yìí rèé tó fi lọ́ọ́ fi ọlọ́pàá gbé. Ìgbà tó wá dé tán, ó wá sọ àkọlé orin pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí, ó sọ di Spiderman. Òun rèé, Spiderman. Ẹ kọ́kọ́ jẹ̀gbádùn orin yẹn náà kí n dé kí wá fi ré kọjá sọ́dọ̀ Mohbad. Ṣẹ́tìrì, ẹ wò wípé ṣẹ́yìn rò wípé ọ̀rọ̀ Portable yìí ṣé ó kọ̀ máa lọ bẹ́ẹ̀ ni? Ṣé ẹ rí pé Portable ń fi àwọn nǹkan wọ̀nyí, ṣé ká sọ wípé ó fi ń gbajúmọ̀ sí ni? Ṣé ẹ jẹ́ ká sọ wípé ohun tí Portable ń gbẹlura, ṣé ó ń tún ayé ẹ̀ ṣe ni àbí ó ń sọ ọ́ di ìdàkejì? Mo fẹ́ jẹ́ kí a kẹ́kọ̀ọ́ látara ohun tí Portable ń ṣe yìí. Mo mọ̀ wípé àwọn èèyàn kan máa máa wo Portable. Èèyàn kan tẹ̀ sọ fún mi ní ọjọ́ kan wípé ta ló ń wo Portable gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere? À, irúfẹ́ ayé ẹni bẹ́ẹ̀ ó wà nínú ewu o. À, èmi náà bá wò ó pé à, ẹni tó bá ń wo Portable, ó lè má jẹ́ wípé àwọn ìwà ẹ̀ ló ń wù, bóyá àwọn orin ẹ̀ tó ń gbọ́ ló jẹ́ kó máa sọ wípé òun wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere. Ó wá tún sọ fún mi pé àti ìwà àti orin, èwo nìyàn lè wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere lára rẹ̀? Òun ló wá gbé jáde yìí o.
Ó tún wá mú ohun tó ṣẹlẹ̀ sí, ó sọ di Spiderman. Ó wá ṣe orin tẹ́bà mọ̀ báyìí, orin yẹn tó orin yẹn òun ni ó ń gba ayé kan báyìí táwọn èèyàn bẹ̀rẹ̀ sí. Ẹ lọ wo orí TikTok, ẹ lọ wo orí ẹ̀rọ ayélujára social media, ẹ rí i pé Spiderman kìíní kan, Spiderman ẹ Spiderman. Ó tún wá sọ nínú lyrics orin yẹn wípé tó bá fẹ́ gbajúmọ̀ láyé, o gbọ́dọ̀ lọ jẹ gbèsè. Mo wish kẹ́ gbọ́ àwọn lyrics orin yẹn, ẹ rí bó ṣe kó wọn papọ̀ lórí pé ó jẹ gbèsè lórí owó mọ́tò ₦40 million. Ó jẹ gbèsè, wọ́n wá fi ọlọ́pàá gbé, ó wá dé, ó wá bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ yẹn, ó sọ di orin. Ó ní tí ò bá ṣe kí ni, tí ò bá jẹ gbèsè, ò lè jẹ gbajúmọ̀. Portable ló sọ bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ kí n fi ọ̀rọ̀ Portable lẹ̀. Gbogbo ohun tẹ̀yin bá rí sí ọ̀rọ̀ Portable, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section. Ẹ jẹ́ ká jọ gbéyẹ̀wò síra wọn, ẹ jẹ́ ká jọ jíròrò lórí ọ̀rọ̀ Portable yìí. Ibo lẹ́yìn rò wípé ó ti wọ́ wá fún Portable? Ibi tó dé dùn ní ṣe ká máa filẹ̀ bẹ́ẹ̀, ká gbà á wípé bóun ṣe yan tiẹ̀ nìyẹn? Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section. Ó kù ó kù níbọn ró, ìdajì ejò kì í bá wọn gbé nínú ìwò. Ẹ má gbàgbé wípé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2023, ọdún tó kọjá ní ọjọ́ tí olórin tàkásùfé, September ní, mi ò lè gbàgbé, tí September 3rd àbí 23 tí màá ṣí ní Ìlérí Olúwa Promise Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad tó jáde kúrò láyé. Ohun tó ṣe okùnfà ikú Portable, ikú Portable, ò ní kú, ò ní rùn, wàá gborílẹ̀, wàá ṣe rere. Portable, mo ti mú ẹnu kúrò lórí ọ̀rọ̀ ẹ, má kọ̀ sí mi lẹ́nu mọ́, ẹnu mi àgò. Kí ló ṣe okùnfà ikú Mohbad gangan? Òun ló jẹ́ kí àwọn èèyàn dìde lórí ọ̀rọ̀ Mohbad, bó tilẹ̀ jẹ́ pé wọ́n fura sí àwọn èèyàn bíi Sam Larry, Naira Marley àti àwọn èèyàn kan míì. Ó ní fọ́nrán kan tí mo máa gbé fún yín tó yẹ kẹ́ ẹ wò. Ó dùn mí, mi ní fẹ́ jẹ́ kí ó ṣeé ṣe kẹ́ ẹ wò ó kí ètò yìí tó parí. Òun níbi tí Naira Marley ti ń ṣe báyìí. Ọjọ́ tí Naira Marley tó ṣe ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀, ó wá fi orin Mohbad, ó wá fi tá lọ́rẹ, DJ yẹn bá mú sí fún. Nígbà tí ó ṣe bẹ́ẹ̀, nígbà tí ó mú fún báyìí, ó bẹ̀rẹ̀ sí ń kọrin, ó bá sí ń kọrin. Ẹ mọ̀ pé ó ń kọrin tẹ̀lé orin tí Mohbad fi sílẹ̀ sáyé lọ. Ó wá débi stage kan, orin yẹn ti wọ̀ ọ́ lákìyẹmí ara, ìyẹn Naira Marley ní o. Ó wá fọwọ́ gbárí mo bá, èèyàn ti lọ, èèyàn ti lọ, kódà ó fẹ́ lè máa sunkún. Mi ò ní máa fi wọ̀nyí tí n bá rí, ṣùgbọ́n mi ò ní lè play ẹ̀ fún yín torí wípé ó ṣeéṣe kí wọ́n mú orin náà. Ohun tó ṣẹlẹ̀ tí Naira Marley fi ṣe ìwà yẹn, òun ni kò tí ì yé ẹnikẹ́ni. Oh my nigga, ṣe you go dey cause my mama. Ah, Ọlọ́run, orin yẹn ni mò ń gbìyànjú láti gbọ́ lábẹ́lẹ̀ tí mo fi ń máìmù ẹ̀ fún yín, ṣùgbọ́n ibẹ̀ kan níbẹ̀ gangan kan ni mò ń lọ. Ìyà tó kọ sí Naira Marley lẹ́yìn tí ó realize wípé èèyàn kan ó ti ṣe bẹ́ẹ̀, ó ti kúrò lókè erùpẹ̀, ohun tó ṣe nìyẹn. Ṣùgbọ́n wọ́n sin tó wọ́n sin, wọ́n wú jáde lọ́jọ́ kejì, wọ́n gbé sí ilé ìgbókùsí mọ́ṣúárì, wọ́n lọ gbé pamọ́ síbẹ̀ lórí wípé wọ́n fẹ́ ṣe àyẹ̀wò fún Mohbad láti mọ irúfẹ́ ikú tó pa Mohbad gangan. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ní wọ́n ti yọ ohun tó yẹ kí wọ́n yọ lára rẹ̀, wọ́n ti gbé lọ sí òkè òkun, wọ́n ti lọ ṣe àwọn àyẹ̀wò tó yẹ kó ṣe. Bó ti bí ìròyìn ṣe sọ di mímọ̀, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe sọ di mímọ̀ fún wa wípé wọn kò gbé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n gbé lọ sí òkè òkun ni. Nígbà tí wọ́n gbé lọ sókè òkun, àwọn ìdájọ́ ń lọ ní ilé ẹjọ́ coroner inquest ní ìlú Ìkòròdú. Níbẹ̀ ni wọ́n ti bá Mohbad, àbúrò Mohbad Àdúrà, níbẹ̀ ni wọ́n ti bá sọ̀rọ̀, níbẹ̀ ni wọ́n ti bá Wùmí sọ̀rọ̀, níbẹ̀ ni bàbá Mohbad gan ti sọ̀rọ̀ fúnra lára rẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad kò ṣe Mohbad yìí. Ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò Lágbo Òṣèré, mo kàn ń ṣe ìwé ìrántí kan àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sí ibi tá a dé dúró lénìí ni o. Ẹ má gbàgbé pé ní ilé ẹjọ́ coroner inquest ni Wùmí ti sọ di mímọ̀ wípé bàbá Mohbad máa ń gbé obìnrin wá sílé àwọn.
Ní ilé ẹjọ́ coroner inquest ní Àdúrà ti sọ di mímọ̀ wípé ìjà tí òun àti Prime Boy jà ló ṣokùnfà ohun tó ṣẹlẹ̀. Àdúrà ní ilé ẹjọ́ kọ̀ láti kí bàbá rẹ̀. Ọ̀rọ̀ pọ̀ lórí ọ̀rọ̀ Mohbad, ṣùgbọ́n ibi tọ́rọ̀ wá dé dúró lásìkò yìí, òun mo fẹ́ jẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ wá fi ojú inú wò ó, kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ bá mi fi làákàyè gbé. Ó ti jáde o. Nígbà tó wá jáde tán, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní retí wípé ẹni ó ti jáde, ó yẹ sọ irúfẹ́ ikú wo ló pa Mohbad. Ẹ má gbàgbé o wípé Fèyíṣayọ̀ Ògèdèǹgbé ó sì wà níbi tí wọ́n fi sí o, lórí wípé òun ni nọ́ọ̀sì tó fún Mohbad ní abẹ́rẹ́ èyí tó gbòdì lára rẹ̀ tó fi di wípé ó jáde kúrò lókè erùpẹ̀. Àfúrásì ni àwọn èèyàn sì ń pe Fèyíṣayọ̀ Ògèdèǹgbé. Bó tilẹ̀ jẹ́ wípé àní ṣiṣẹ́ ṣe, àwọn èèyàn kan gbà wípé iṣẹ́ ló ṣiṣẹ́ ṣe ni, àti wípé gbogbo ohun tó sọdọ̀ sábẹ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ sí Fèyíṣayọ̀ Ògèdèǹgbé, wọ́n ní quack nurse ni, kò jẹ́ ojúlówó nọ́ọ̀sì, kò ṣe nǹkan kan, àwọn nǹkan kan ṣẹlẹ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀. Prime Boy, wọ́n nítorí ìjà tóun àti Mohbad jà ló jẹ́ kí wọ́n fi owó òfin gbé òun náà dí ara wọn. Ẹni tí ó pe Fèyíṣayọ̀ náà, ìyẹn náà ó di ara wọn tí wọ́n mú. Naira Marley àti Sam Larry, wọ́n gbé òun náà. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n gbọ́ ní ìdúró Sam Larry àti Naira Marley tí wọ́n ní kí wọ́n máa yọjú lọ́sọ̀ọ̀sẹ̀ sí iléeṣẹ́ ọlọ́pàá, àmọ́ ibi tọ́rọ̀ dé dúró báyìí lórílẹ̀‐èdè yẹn, lórílẹ̀‐èdè Nàìjíríà, lórí ti àwọn Naira Marley àti Sam Larry. Ẹ wá jẹ́ ká lọ síbẹ̀ lónìí sàn-án. Nígbà tó ní ó jáde autopsy tí gbogbo àwọn èèyàn ń retí wípé ó máa jáde o, ó máa jáde o, ó dẹ̀ ti jáde tí gbogbo wọn ń retí. Ẹ wá gbọ́ àwọn nǹkan tó ṣẹlẹ̀, ẹ wá gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí ohun tí wọ́n bá bọ̀ lórí autopsy Mohbad. Ṣèbí ilé ẹjọ́ coroner inquest ní akúkú gbé ìgbésẹ̀ lọ wípé ẹjọ́ sì wà ní coroner inquest, ẹ jẹ́ ká lọ mọ bó ṣe ń lọ ń bẹ̀. Nígbà tí wọ́n parí ẹjọ́ lọ́jọ́ tá à ń wí yìí, tí adájọ́ tó wà ní ìyá tí àwọn mọ̀lẹ́bí Mohbad tó jáde láti ilé ẹjọ́ coroner inquest, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Wahab Shittu, nígbà tó jáde tán, òun ló bá àwọn oníròyìn sọ̀rọ̀ wípé ẹ wò ó, wọ́n ti gbé jáde kàṣàgà, ṣùgbọ́n ohun tí ó gbé jáde yìí ó dà wípé ètò ti lọ́wọ́ nú o. Àwọn oníròyìn wá bí léèrè pé kí ló dé, kí ló ṣẹlẹ̀ gangan, kí ló dé tẹ́ ṣe sọ wípé ètò ń lọ́wọ́ nú? Wọ́n ní ẹni tó jẹ́ pathologist tó wà ní ìṣàkóso ọ̀rọ̀ autopsy Mohbad sọ fún àwọn ní ilé ẹjọ́ coroner wípé ohun tó ṣe kú pa Mohbad ni kò tí ì farahàn kedere sí àwọn. Wọ́n nítorí màá kà á fún yín. Wọ́n ní gẹ́gẹ́ bí Wahab Shittu agbẹjọ́rò yẹn ṣe sọ ni o, ó ní according to him, the cause of death cannot be determined because by the time they conducted the test, the body had decomposed and that is not possible for them to determine the cause of death. Ẹ di ibẹ̀ yẹn mú. Wọ́n ní ìgbà tí wọ́n yóò ṣe àyẹ̀wò autopsy yìí, wọ́n ní gbogbo ẹ̀yà ara ibi tí wọ́n lè rí lára Mohbad ó ti pín yẹ̀kẹ́, ó ti bàjẹ́, tí ò lè fún àwọn láǹfààní láti ṣe àyẹ̀wò tó yẹ káwọn ṣe. Òun ni mo sọ fún yín ní èdè òyìnbó yẹn. Wọ́n ní ẹni tí ó wá jẹ́ arábìnrin yìí, ó wá ní, ó ní he is saying the cause of death cannot be ascertained. When you say the cause of the death cannot be ascertained, it means, ó ní ó túmọ̀ sí it is suspicious, ó lọ́wọ́ nú, ó mú ìfurasí. It is not clear, no particular reason, wọn ò lè sọ ìdí pàtàkì ohun tó ṣe ikú pa Mohbad. Ó ní gẹ́gẹ́ bí wọ́n ìròyìn sọ, gẹ́gẹ́ bí Shittu ṣe sọ, ó ní arábìnrin yìí tó jẹ́ pathologist yìí, ó tún ṣàlàyé síwájú wípé ó ṣeé ṣe o, ó ṣeé ṣe kí ikú Mohbad wáyé nípasẹ̀ àwọn oògùn kan tí wọ́n ti fún lásìkò tí wọ́n sọ wípé nǹkan ṣe yìí. Ó ní òun ò sọ wípé oògùn yẹn ló ṣekú pa á o, ṣùgbọ́n ó ṣeé ṣe.
Ó ṣeé ṣe ni o wípé ó ṣeé ṣe tí ó jẹ́ pé oògùn yẹn bó ṣe gbòdì lára rẹ̀ ló jẹ́ kó sọdá sí àjùlé ọ̀run. Àwọn ọ̀rọ̀ tá a bá bọ̀ ní ilé ẹjọ́ kòrónà nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá ẹni tí ń ṣe ẹni tó wà ní ìṣàkóso ọ̀rọ̀ àyẹ̀wò autopsy Mohbad, ọ̀rọ̀ tó sọ òun ni mò ń wí fún yín yẹn o. Oríṣiríṣi àwọn ìwé ìròyìn náà gbé ọ̀rọ̀ yìí, kódà àwa gan níléeṣẹ́ ìkànnì amóhùnmáwòrán BGI TV àgbé. Ibi tọ́rọ̀ wá dé dúró sí kọ́ nìyẹn o. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wá ń wò wípé ọ̀nà ẹ̀bùrú rèé o tí wọ́n fẹ́ fi gbégi dínà ọ̀rọ̀ Mohbad. Kí ló dé? Àṣà ń rí àwọn autopsy lóríṣiríṣi tí wọ́n ti ṣe. Kí ló dé tó ṣe wá jẹ́ orí Mohbad ni wọ́n sọ wípé ẹ̀yà ara rẹ̀ bàjẹ́ ju ohun tí wọ́n lè fi ṣe àwárí ohun tó ṣokú pa lọ? Ẹ wò, ẹ̀yin èèyàn, mú lérò wípé ẹ̀ ń bá mi fi ọkàn bá lọ lórí ọ̀rọ̀ ohun tí wọ́n sọ wípé àwọn kò lè sọ ohun tí ó ṣokùnfà ikú Mohbad. Ọ̀rọ̀ yìí ó kẹnu, ó fẹ̀, ó dìbò, ó tún lọ fáà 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 bí àṣà àwọn èèyàn kan. Autopsy Mohbad ní nǹkan bí ọdún mélòó kan tí wọ́n ti gbé òkú rẹ̀ sí ibi tí wọ́n gbé sí, tí oríṣiríṣi ọ̀rọ̀ ti lọ lórí ẹ̀, ọ̀rọ̀ DNA lọ, bóyá Mohbad ló ní Liam, ọmọ tí Mohbad ní, ọmọ tí Wùnmí bú fún, àbí òun kọ́ ló ní, ìyẹn lọ lórí ọ̀rọ̀ pé autopsy àárín ti autopsy. Ilé ọ̀ṣọ́ ọlọ́pàá náà sọ di mímọ̀ pé àwọn ò fẹ́ fi autopsy jáde láti àwọn ò fẹ́ fi síta, àwọn fẹ́ jẹ́ kí àwọn ṣe iṣẹ́ tó yẹ káwọn ṣe lórí ṣé iṣẹ́ tẹ wá. Ọlọ́run jẹ́ kí wàhálà wà kó já sásán lórí ọ̀rọ̀ wípé à ń dúró de autopsy. Ṣùgbọ́n ẹ wo, wọ́n ti sún ọjọ́ ìdájọ́ mìíràn, wọ́n ti sún sínú oṣù kẹfà o, wípé wọ́n á tún pe àwọn tí wọ́n ní ìkáwọ́ lórí ọ̀rọ̀ autopsy yìí, lórí èsì yìí. Ẹ tún wá bá wa sọ ohun tẹ́ ẹ mọ̀ dáadáa lórí ọ̀rọ̀ yìí, àti lè gba eléyìí gbọ́. Ẹjọ́ lọ lórí ọ̀rọ̀ autopsy Mohbad, àní a fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ ohun tó ṣekú pa Mohbad. Kí ẹ lè sọ fún wa pé àwọn oògùn tí wọ́n fún lásìkò yẹn nìkan ló lè ṣekú pa ẹ́. Ó tún ní àwọn ibì kan tó máa kù síṣẹ́. Èyí làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ. Èyí ni àwọn ọ̀rọ̀ táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sọ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ wá jẹ́ kí n tún wá fún yín ní èyí tí ó ṣe bẹ́ẹ̀ tó kọ́gun sí ọ̀rọ̀ èsì autopsy lórí ikú Mohbad. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ní ìgbà kan wọ́n fi ẹ̀sùn kan Wùmí wípé ó lọ ṣe àyẹ̀wò DNA lábẹ́lẹ̀ fún ọmọ tí Mohbad filẹ̀ sáyé lọ, ìyẹn Liam. Ṣùgbọ́n Wùmí padà jáde, ó ní rárá o, òun ò ṣe bẹ́ẹ̀, òun ò sọ, òun ò ṣe ohun tí wọ́n sọ pé òun ṣe, òun ò ṣe DNA kankan fún Liam lábẹ́lẹ̀. Bàbá Mohbad Joseph Alọ́ba tó ń pariwo lọ́tùn lósì wípé ṣé ohun tó ń dá ètò ìsìnkú ọmọ mi dúró òun náà ní DNA àti autopsy. Ẹ jẹ́ ká gbà wípé lápá kan autopsy ti ṣe bẹ́ẹ̀, ó ti fẹ́ ní ìyànjú, ó wá kú kí ni, ó wá kú DNA. Wùmí jáde, ó ń sọ pé òun ò ṣe o. Ó ní tí bàbá Mohbad bá ṣe tán láti jẹ́ kí àwọn lọ ṣe DNA fún Liam, ọmọ tí Mohbad filẹ̀ sáyé lọ, àwọn á lọ ṣe. Ẹ má gbàgbé o, lórí ọ̀rọ̀ pé à ń fa ọ̀rọ̀ autopsy ní Liam pé ọmọ ọdún kan sí o. Ẹ má di àwọn ọ̀rọ̀ mò ń mú eléyìí wá fún yín láti lè jẹ́ kẹ́ mọ̀ bí ọ̀rọ̀ ṣe ń bọ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ibi tọ́rọ̀ wá dé dúró báyìí òun ni pé ẹ rántí Karimot, ẹ̀gbọ́n Wùmí, tó jáde nígbà kan wípé Wùmí o, àbúrò òun ni o, ọ̀pọ̀ nǹkan ló ti kó lára Mohbad látàrí pé Mohbad ní àrùn kan lára, tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ṣàkàṣàkà sí bàbá Mohbad wípé kí ni DNA gan, kí ni DNA tí wọ́n ń wá kiri, ìgbà kan àwo kan tàmẹ̀dò, ìgbà kan tàmẹ̀dò. Ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí bàbá Mohbad àti mọ̀lẹ́bí wọn pé kí ni autopsy kan, wípé kí wọ́n kóra wọn lọ sí iwájú. Ó bú bàbá Mohbad. Ẹ rí i pé irú kí leléyìí báyìí. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kẹ́ di nǹkan kan mú. Ṣé nǹkan kan Ṣé kò ti máa ṣẹlẹ̀ nínú mọ̀lẹ́bí Wùmí àti ẹbí Alọ́ba? Ẹ jẹ́ ká fi ẹbí Alọ́ba sílẹ̀, ẹ jẹ́ ká wo ẹbí Wùmí. Nígbà tí Karimot ẹ̀gbọ́n Wùmí fi ọ̀rọ̀ yẹn léde ṣáájú, Wùmí ìyàwó Mohbad Cynthia ó padà jáde sí gbangba wálíà wípé òun ò bẹ́nikẹ́ni sọ wípé òun ti ara Mohbad kún àwọn àrùn STD kan rárá. Ibo ni Karimot ẹ̀gbọ́n Wùmí ti wá rí gbogbo ohun tó ń sọ tó fi ń bú èébú sí bàbá Mohbad? Lẹ́yìn autopsy, Wùmí tún jáde lórí social media, ó fi ọ̀rọ̀ kan síbẹ̀. Wọ́n sọ fún yín pé picture tí Wùmí fi léde ẹnikẹ́ni ò tí ì rí rí, ẹ ò tí ì lè rí látìgbà tí Mohbad ti jáde kúrò láyé, mi ò bá pàdé. Kódà àwọn akẹgbẹ́ mi tájọ jẹ́ social media influencer, tájọ jẹ́ asọ̀rọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ báyìí, mi ò rí lọ́dọ̀ wọn. Wùmí ló ṣẹ̀ṣẹ̀ wá gbé jáde, ó wá kọ síbẹ̀, ó ní má sùn. Ẹ rí, ó kọ síbẹ̀, ìtumọ̀ ó ní kí Mohbad má sùn. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní dá lóhùn wípé ó ní kó má sùn, ó ní kó má sùn, ẹ jẹ́ kọ́mọ lọ́mọ lọ sùn. Ẹ̀yin gan lẹ̀ wà lára àwọn èèyàn tí wọ́n ń dá ọmọ náà dúró. Ẹ wo àtìgbà tẹ́ ti ń fọ ọ̀rọ̀ rẹ̀ bọ̀, ó ń yá ẹ lára láti bọ́ sórí ẹ̀rọ ayélujára wípé kó máa sọ wípé kí Mohbad má sùn. Kò yá ẹ lára láti dìde lọ ṣe DNA pẹ̀lú gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ti bẹ́ẹ̀ sọ wípé kò jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀, kó lọ jẹ́ kí wọ́n ṣe DNA láti mọ ẹni tó lọ́mọ gangan. Ṣùgbọ́n fà kíkọ́rí kàkà bẹ́ẹ̀, ìwọ àti mọ̀lẹ́bí rẹ ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí ẹbí Alọ́ba. Ẹ̀gbọ́n ẹ̀ Karimot yẹn, òun ló tún wá padà jáde lẹ́yìn ìgbà tí ó sọ̀rọ̀ sí bàbá Mohbad. Ó wá bọ́ sí orí nǹkan wà lórí ọ̀rọ̀ Mohbad yìí o. Ó wá bọ́ sórí ẹ̀rọ social media, orí Instagram rẹ̀, ó kọ síbẹ̀ láti fi tọrọ àforíjì. Ẹni tó fi sọ pé adé adégún, ó tún wá fi sọ pé adé ògún mọ́. Ẹni táyé sọ pé ó kú, wọ́n tún ní kò kú mọ́. Karimot ẹ̀gbọ́n Wùmí wá di ẹni tó ń fi ẹnu gbolẹ̀ níwájú bàbá Mohbad. Ó wá bẹ̀rẹ̀ sí ní tọrọ àforíjì ipe kó má kó tọrọ kó dáríjì òun, gẹ́gẹ́ bó ti ṣe fi léde tí a máa fi rí tí wọ́n máa bá mi fi hàn yín báyìí. Ó ní, "I sincerely apologize, my sincere apologies goes to Baba Mohbad, Mr. Aloba Joseph. Sorry for everything I might have said or posted on my platform. I wish your family the best and may God grant the deceased eternal rest. In as much as I don't want to be involved, Baba ẹ jọ̀ọ́, bàbá ẹ jọ̀ọ́, ẹ fi ọwọ́ wọ́nú, ẹ jẹ́ kí Promise, ìyẹn Mohbad ló ń jẹ́ Promise o, ẹ jẹ́ kí Promise lọ sùn sá. Gbogbo ìdílé Alọ́ba, ẹ kú ọ̀rọ̀ ọmọ o." Báyìí ni Karimot ṣe fi tọrọ àforíjì lọ́wọ́ bàbá Mohbad àti mọ̀lẹ́bí ẹ̀. Ẹ̀yin èèyàn ẹ̀ dẹ̀ máa wò wípé ṣé Karimot tó ṣẹnu ṣàkàṣàkà tó bú bàbá Mohbad, ṣé òun náà ló wá di ẹni tó ń tọrọ àforíjì yìí? Ṣé ká sọ wípé àdúrà bàbá Mohbad ń gbà lórí pé òun fẹ́ ìdájọ́ òdodo lórí ọmọ ẹ̀ ni, àbí ká sọ pé àdúrà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń gbà lórí pé ìdájọ́ òdodo ni wọ́n fẹ́ lórí ọ̀rọ̀ Mohbad? Ṣé Wùmí, ṣé kò tí ń ṣe bẹ́ẹ̀, ṣé kò tí ń wa iná léra rẹ̀ lórí pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ yìí? Ẹni pé ẹ̀gbọ́n rẹ̀ ti ń yọ ara rẹ̀ kúrò lórí ẹ̀ báyìí, wọ́n ti wá ń dáadáa. Wùmí, Wùmí, ibi tọ́rọ̀ dé dò yìí, ìbá dára kó tún ṣòkòtò rẹ so, ìbá dára kó tún ìwà ara rẹ pa o. Àwọn nǹkan tó yẹ kó ṣe tipẹ́tipẹ́, ìbá dára kó bẹ̀rẹ̀ sí ní ṣe láti wákàtí ọ̀wọ̀ yìí lọ o. Mohbad ni wọ́n ti gbé autopsy rẹ̀ jáde yìí. Ó wá fẹ́ fèsì lórí autopsy, ó wá fẹ́ sọ̀rọ̀ lórí autopsy, ó ní kí Mohbad má sùn, kó ṣe kí ni, kó bẹ̀rẹ̀ sí ní dìde ìjà láago mélòó.
Àwọn nǹkan kan wà tó yẹ kó ti lójútùú kó tó di pé ọ̀rọ̀ autopsy yìí kó tó jáde. Bó tilẹ̀ jẹ́ wípé a kò tí ì gbà, a kò tí ì ṣe kí ni, a tí ì lè sọ pàtó wípé ohun tí pathologist yìí sọ lórí ọ̀rọ̀ Mohbad òun gangan ni ayé fẹ́ gbọ́. Àwa gan tá à ń ṣe ètò yìí, a kò tí lè sọ wípé ṣé lótìtọ́ àti lódodo, ṣé ohun tó ṣẹlẹ̀ gan lórí ọ̀rọ̀ autopsy yìí ni àwọn oníṣẹ́ autopsy, oní àyẹ̀wò autopsy, ṣóun gan ni wọ́n sọ fún wa? Torí kò yé mi mọ́. A ti rí àwọn autopsy tí wọ́n ti ṣe ní ọ̀pọ̀ ìgbà tí èsì ẹ̀ sì ṣe kíni tó sì jáde gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń retí ẹ̀ wípé kó jáde sí. Ẹ̀yin èèyàn, ẹ bá mi fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ẹ jẹ́ kí n gbọ́ láti ọ̀dọ̀ yín. Ẹ jẹ́ kí n wò ó. Ẹ jẹ́ kí n mọ bó ṣe rí lápò ọ̀dọ̀ tiyín lórí wípé wọ́n ti sọ ọ́ o, wọ́n ti gbé jáde o, wípé báyìí ni ohun tí a rí mú bọ̀ o lórí ọ̀rọ̀ autopsy Mohbad. Ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yìí kó lọ bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kí èsì yìí kó kọ̀ ṣe bẹ́ẹ̀ kó jẹ́ ohun tó máa bá yín lára mu lásìkò yìí. Ẹ jẹ́ ká tún fi ibòmíì ká fi wò ó. Ẹ̀yin onímọ̀ tí ẹ jẹ́ pé elétò ìlera àbí tẹ mọ̀ nípa àyẹ̀wò autopsy yìí, ẹ tún bá wa wò ó, ṣó ṣeé ṣe kí irúfẹ́ nǹkan wọ̀nyí kó jáde. Bẹ́ẹ̀ kí n sọra mi di novice, kí n ṣe bẹ́ẹ̀ ni pé mi ò mọ nǹkan pàtó lórí ọ̀rọ̀ yìí. Ẹ wò ó, lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ lórí ọ̀rọ̀ Mohbad yìí, ẹ sì máa ríran wò ó, ẹ sì máa ríran wò. Àwọn èèyàn tí wọ́n mú lákọ̀ọ́kọ́, Naira Marley, Sam Larry, Prime Boy, Spend Ibrahim, Sodiq Spending, Spender, Fèyíṣayọ̀ nọ́ọ̀sì, ọ̀rọ̀ ṣì ń padà bọ̀ lórí wọn o. Wọ́n sì ń bọ̀ láti wá sọ fún gbogbo àgbáyé lórí autopsy. Autopsy yẹn ló máa kó gbogbo wọn papọ̀ nígbà tá a bá rí ojútùú autopsy yìí délẹ̀délẹ̀ dáadáa. Torí ti Wùmí ni àwọn nǹkan ṣe wà ní ilẹ̀ báyìí. Torí ti Wùmí ni àwọn nǹkan ṣe wà ní ìdádúró. Wọ́n ní kò jẹ́ kí wọ́n ṣe DNA, ó dẹ̀ fi àkíkọ́rí wọ́n nítorí ó ní àwọn èèyàn kan tí wọ́n dàbí igi lẹ́yìn ọgbà fún wọn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ wò ó, mo ṣèlérí fún yín ṣáájú wípé fọ́nrán kan wà tó jẹ́ wípé fọ́nrán yẹn òun ni Naira Marley, òun ni ó rí nígbà tí ó ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Orin yẹn ni wọ́n play fún Naira Marley tó yẹ pé ó níṣe pẹ̀lú ohùn Mohbad. Mo ti fi ránṣẹ́ sí ẹni tó jẹ́ editor wa lénìí. Láìpẹ́ yìí ni mo fi ránṣẹ́ kẹ́yìn náà lè rí bí wípé bí ọ̀rọ̀ yìí ṣe jẹ́ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Àwọn èèyàn wá sọ wípé Mohbad sì nífẹ̀ẹ́ Naira Marley, ó sì nífẹ̀ẹ́ Mohbad bó tilẹ̀ jẹ́ wípé ó ti ṣe bẹ́ẹ̀, ó ti kúrò láyé. Nínú comment section ibi tí mo ti mú jáde, àwọn èèyàn sọ pé wèrè, ó ti realize lẹ́yìn tẹ́ pa tán tẹni tó oríṣiríṣi comment ló jáde lẹ́yìn tẹ́ pa tán. Ẹ̀jẹ̀ bí ohun tó dàré, ohun tí ẹ wá ń gé èka àbámọ̀ bẹnu. Tí ẹ bá ti bá mi rí fọ́nrán, ẹ bá mi fi hàn wọ́n, mi ò ní lè ṣe bẹ́ẹ̀, mi ò ní lè play fún yín. Ẹ̀hẹ́n, òun lẹ́ ń rí yìí. Orin yẹn mọ, ẹ jẹ́ kí ẹ bá mi máa fi hàn wọ́n kí n máa bá ọ̀rọ̀ mi lọ. Orin yẹn ni ó ń lọ lábẹ́lẹ̀, Naira Marley lẹ́ ń wò yìí. Nígbà tí wọ́n ń play orin yẹn fún, ó ń jó sí jẹ́rí, ó wá fọwọ́ gbárí mú pé èèyàn rèé, èèyàn rèé tó ti lọ. Mohbad, ìmọ́lẹ̀ tó jẹ́ ní tòótọ́ òun ni ó jẹ́ ìmọ́lẹ̀ tí ń hàn lórí ọ̀rọ̀ Mohbad o. Ẹ rí àwọn orin tí Mohbad fi sílẹ̀ sáyé lọ, ẹ rí pé gbogbo orin rẹ̀ ló jẹ́ bí ìmọ́lẹ̀ tó tàn káàkiri. Ẹ wò, ẹ jẹ́ kí n ohun rẹ̀ rí yẹn, ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ ẹ̀.
Èmi gbà pé ohun tó ṣókùnkùn sẹ́dá kedere lójú Ọlọ́run. Ẹ má gbàgbé ibi tá a ti ń bọ̀ lórí ètò Lágbo Òṣèré. Portable ọmọ Ọlálọ́mí, ìwà tó rawọ́lé nígbà táwọn ọlọ́pàá wá gbé, bó ṣe fẹ́ bọ́ mọ́ wọn lọ́wọ́, bó ṣe fẹ́ júbọ̀ ewúro tí wọ́n padà tẹ́ ẹni bó ṣe ṣe. Ṣé wọ́n lè sọ wípé olórin gbajúmọ̀ òun ni wọ́n ṣe bí wọ́n ṣe ṣe yìí? Kódà ẹni tí ò tó Portable gan, wọn ò gbọ́dọ̀ ṣe bí wọ́n ṣe ṣe Portable yìí. Kì í ṣẹjọ́ ọlọ́pàá, òun ló fọwọ́ ara rẹ̀ fa gbùrù. Ẹ sì mọ̀ pé ẹni tó bá fa gbùrù, gbùrù á fà. Lórí ọ̀rọ̀ Portable ìyẹn jẹ́ bó ṣe jẹ́. Ó ti bọ́ o, ó ti dé. Ìgbà tó wá dé, orin ló mú bọ ẹnu, ó wá sọ̀rọ̀ ẹ̀ di Spiderman. Lẹ́yìn náà, a bọ́ sórí ọ̀rọ̀ Mohbad. Autopsy tó jáde, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ fún wa, wọ́n ní bó ṣe jẹ́ wípé ààrẹ ó ti decompose, ó ti bàjẹ́, kò jẹ́ kí àwọn lè sọ ohun tó ṣokùnfà ikú Mohbad gangan. Wọ́n ní ó ṣeéṣe kó jẹ́ pé àwọn oògùn tí wọ́n ti fún nígbà tí wọ́n sọ pé nǹkan ṣe yìí ló ṣokùnfà ikú rẹ̀. Àwọn ò sọ pé oògùn yẹn ló ṣekú pa o, pathologist yẹn ló sọ bẹ́ẹ̀ nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, tí agbẹjọ́rò Wahab Shittu sì fìdí rẹ̀ múlẹ̀. Ọ̀rọ̀ sì ń lọ ní ilé ẹjọ́ Coroner Inquest ní ìlú Ìkòròdú lórí ọ̀rọ̀ ikú Mohbad. Justice for Mohbad tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń pariwo yìí, ó máa padà jẹyọ. Wùmí DNA, bàbá Mohbad DNA, Karimot tọrọ àforíjì lọ́wọ́ bàbá Mohbad. Ẹ̀rí pé ìmọ́lẹ̀ tí ń tàn bí orúkọ Mohbad. Oníyànṣe wọn lọ́kàṣe gbogbo ẹ̀jẹ̀ fẹ́ wá mi jẹ́ lẹ́nìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọn ò ní bàjẹ́ láṣọba mi aláwòrán bí ojú tẹ fi ń wò wá ò ní di, etí tẹ fi ń gbọ́ wa kò ní ṣe bẹ́ẹ̀, kò ní di, ojú tẹ fi ń wò wá ò ní fọ́ láṣọba mi aláwòrán bí. Ẹ bá wa pín káríkárí, ẹ jẹ́ kó débi tó yẹ kó dé, lórí ibi tó yẹ kó dé, láti mọ ibi tọ́rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ bá wa fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ẹ dẹ̀ jẹ́ kí àwọn èèyàn kọ́ ẹ̀kọ́ èyí tó yẹ kí wọ́n kọ́ lára ìwà tí Portable ọmọ Ọlálọ́mí tó wù nígbà táwọn ọlọ́pàá fẹ́ gbé. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ òfin ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wò ó, títí dìgbà mìíràn tá a tún fi láǹfààní láti máa gbóhùn ara wa. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ni gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Màá fi yín lẹ̀ pẹ̀lú orin Spiderman tí Portable tó tún gbé ṣe lẹ́yìn tí ó bọ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá. Ẹ wò ó, ká fi máa ṣe ìlọ. Ire o, ire kàbìtì.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà, Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọ́ládé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà tẹ́tí mọ̀ bẹ́ẹ̀ ní mo wó ẹ ti mọ̀ mí lánàá kó tó dè ní. Ẹ mo tún gbé tuntun.